Ogún ọdọọdún ni kàn án sọgbọ̀n, bí ọdún bá kò tí ọdún jọ pèrègùn àṣìmáwọ̀ ti tuwọ̀ àmọ́dún wá dè sí. Adúpẹ́ fún ọba akọ́dá ayé ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún. Nǹkan tá à ń bá ń ṣe lẹ́ẹ̀kan lọ́dún ọdún ni o. Ìdí rèé tí Reverend Dr. David Káyọ̀dé Babájídé JP tí wọ́n fi ń dáwọ́ ìdùnnú pẹ̀lú Dr. Ọlátúnjí Nasiru lórí ayẹyẹ oríkádún 60 ọdún lókè èèpẹ̀. Gbogbo ọjọ́ 14 oṣù kejì lọ́dọọdún ló ń sọ̀rọ̀ nípa ènìyàn pàtàkì láwùjọ, ẹni iyì, ẹni ẹ̀yẹ káàkiri orílẹ̀-èdè àgbáyé, Dr. Ọlátúnjí Nasiru. Ọdún eléyìí kò ní jẹ́ àṣemọ fún yín lókè èèpẹ̀. Pẹ́pẹ́ lòún ṣe nílé arọ́, kẹ́ẹ̀pẹ́ láyé kánrin kéṣe kẹ́ẹ̀ṣe pọ̀ láàrọ̀. Ọmọ ọmọ yín yóò mọ̀ yín láṣẹ Èdùmàrè. Àpadà sí aburú, àpadà sí ìgbà tí mú kí olówó kó máa tọrọ jẹ kò ní kàn yín. Reverend Dr. David Káyọ̀dé Babájídé JP wọ́n ń kí Dr. Ọlátúnjí Nasiru kó ayẹyẹ orí kádùn 60 ọdún lókè èèpẹ̀, 60 years of age. Ọdún eléyìí kò ní jẹ́ àṣemọ fún yín láṣẹ Èdùmàrè. Níwòye àmọ́dún kátúnjọ ọ̀sẹ̀ míì. Happy birthday to you, sir. Long life and prosperity. Hip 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 hooray.
Ọlọ́jọ́ bí ẹni ẹ̀ á.